Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ rí, mo kí gbogbo àwọn olóríire ẹ̀dá. Ọlọ́run òkú ní ṣe wá ní olórí ibú èèyàn. Ẹ ṣe rí, àwọn nǹkan kan wà tó jẹ́ sí pé tá a bá rí ṣe lẹ́rìn máa ń pa mí, pàápàá àwọn ẹbí Dẹdẹwúrẹ́, àwọn ẹbí Dẹdẹwúrẹ́. Ṣe rí, àwọn nǹkan kan wà tó já sí pé táwọn èèyàn kan bá ń believe lórí àwọn kan, ẹ̀rín máa ń pa mí ni. Ridwan àbí kí ló ń jẹ́ ẹ, ọmọ eegun àkọ́kọ́, òun ń ṣe Nàìjíríà, ó sì fẹ́ da Nàìjíríà rú. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bọ̀bọ́ yìí, nígbà tó halẹ̀ pé òun á má sọ pé òun fẹ́ bá wọn yanjú case, ẹ béèrè lọ́wọ́ Ridwan àti gbogbo set wọn, case wo ni wọ́n rí yanjú rí? Case bàbá Malam Yusuf ṣán rí yanjú? Case oníyàwó mẹ́ta ṣán rí yanjú? Case ẹ̀ ẹ̀ Saheed Shittu, ìwo náà rí yanjú nu mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ tún fẹ́ jẹ gbèsè kú gbèsè. Ìtẹ̀mí rínú ọ̀rọ̀ yìí nìyẹn, torí pé eléyìí tẹ́ wọ́n fẹ́ ṣe yìí, Ọlọ́run má yẹ kójú lẹ́ padà fi ṣàṣemọ́ láyé yìí, wàláhì. Tó wẹ́ ìwọ náà kú mọ́ bó ṣe ń sá lọ. Ìwọ tó jẹ́ pé gbogbo cases wà lọ́rùn ẹ̀ tó ò lè wá sí Nàìjíríà, ìwọ náà mọ̀ náà. Tó o bá wá Nàìjíríà, bóyá o yọ wá kó wá lọ dúró síbì kan, kó o ya fọ́tò pé Nàìjíríà ló ti dé, wàláhì tàláhì, o ò lè yọjú Nàìjíríà, o ò lè rìn nù Nàìjíríà. Ìwọ náà mọ̀, torí pé gbogbo iṣẹ́ tó wà lọ́wọ́ yín, iṣẹ́ jìbìtì ni. Ẹ má jẹ́ a sọ̀rọ̀. Ridwan tó sọ̀rọ̀ yìí, mo kàn rí nírírí pé kò ní sense rárá, sincerely speaking. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ilé Ayílára tó ń sọ o, èmi sì ń bọ̀ lórí ẹ̀, àmọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ lọ́ọ̀yà rẹ̀ tó ń bá polówó.
Díẹ̀ tún wá di law aspect of nǹkan sọ yìí lọ́dọ̀ lọ́ọ̀yà tèmi mọ̀ tí mo fọwọ́ gbáyà lórí ẹ̀ láti lè fi recommend ẹ̀ fún anybody tó bá nídìí lọ́ọ̀yà ní gbogbo Nàìjíríà, ibikíbi tó bá wà Nàìjíríà. Ṣùgbọ́n o, ó wọ́n wọn o, ó wọ́n wọn o. Tó bá ti jẹ́ yẹn, ọ̀nà wo, ṣùgbọ́n wọ́n bẹ́ẹ̀ ṣiṣẹ́ nírọ̀rùn tí wọ́n gan inú ó dùn. Àyà yẹn mo fẹ́ kí n wá.
Ó ti ní percent tó máa ń gbà lọ́wọ́ wọn lọ́ọ̀yà. Wọ́n ní percent. Tọ́n bá ti sọ pé lọ́ọ̀yà kan fẹ́ bá yín dá sí case, àwọn náà máa bá yín bá lọ́ọ̀yà sọ̀rọ̀. Iye tí lọ́ọ̀yà bá fẹ́ gbà, àwọn náà máa bá yín bá a sọ. So tọ́n bá dẹ̀ sọ pé kí lọ́ọ̀yà bá yín sọ̀rọ̀ náà, wọ́n ti máa sọ fún lọ́ọ̀yà yìí pé lọ́ọ̀yà o, percent báyìí la máa gbà ń bẹ́ o tó bá ti gbowó yẹn o, torí wọ́n mọ̀ yìí pé ó ṣeé ṣe kọ́ wọn máa win. Ṣẹ́rí ẹ̀yin igun kan nínú ẹbí Ayílára, ẹ má jẹ́ kí Ridwan tàn yín o, ẹ má jẹ́ kí Ridwan tàn yín o. Damage control náà wọn people yìí o, wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún yín, wàláhì tàláhì. Yìí tó dájú ní pé ká ẹ yanjú ọ̀rọ̀ inú ilé yín fúnra ara yín. Gbogbo yín lẹ mọ̀ yín pé ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tolat Yunus Ayílára second, gbogbo yín lẹ mọ̀ pọ́ mọ́ inú ilé ni o. Àmọ́ mo ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn, torí pé mo rí pé gbogbo voice tó ń play náà, same voice tí wọ́n ti ń play láti jọ́njọ́ yìí, tí wọ́n ti ń sọ láti jọ́njọ́ yìí náà ni wọ́n ń repeat. Ẹ rí i pé kò sí new. Èmi tẹ̀ rò pé bóyá máa rí new evidence tó máa mú jáde ni pọ̀. Gbogbo tá a ti ń sọ láti jọ́njọ́ yìí náà ló mú jáde. Àwọn tó ṣe Ridwan tó dẹ̀ jáde yìí kò mọ̀ nǹkan kan ń pa ọ̀rọ̀ yìí, kò mọ̀ rárá. Ó ń sọ fún ni, ó wá ń da olú. Wàláì, àwa tá a mọ̀ ń pa ẹ̀ là ń sọ̀rọ̀. So Ridwan, ibi tó wá ti fọ́ rẹ ẹlẹ́sẹ̀ rí, ó yìnbọn, ó mọ̀ọ́mọ̀ yìnbọn lu rẹ̀ lẹ́sẹ̀. Èmi á fẹ́ kí gbogbo wa ká jọ ká farabalẹ̀. Ridwan ó ti gba lọ́ọ̀yà. Ridwan gba lọ́ọ̀yà lórí mọ́sálásí tògbómọ̀ṣọ́. Ó wá fi ń debunk ọ̀rọ̀ tí bàbá wa Honourable Yẹ̀pẹ̀ sọ pé n tí wọ́n sọ right now. Ó ti wá gba lọ́ọ̀yà. Ẹ̀jẹ̀ agbọ́n tí lọ́ọ̀yà ẹ̀ sọ. Ẹ jọ, nítorí ìtọ́lọ́hún, ẹ̀jẹ̀ àfarabalẹ̀ ká gbọ́n tí lọ́ọ̀yà ẹ̀ sọ.
Ẹ bá ń tẹ yes, ẹ bá ń gbọ́ wọn dáadáa lórí fídíò tí mo send sí yín nípa ntí honourable sọ, tí mo ní mo fẹ́ mú òótọ́ lórí ọ̀rọ̀ yìí. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Mo fẹ́ kẹ́ bá ṣàlàyé fáwọn èèyàn láàárín ìṣẹ́jú díẹ̀ tí ò ní pẹ́. Bismillah.
Ok, ọ̀nà méjì ló pín sí.
Lọ́ọ̀yà ló ń sọ̀rọ̀ yìí o.
So to pick it up from the aspect
Lọ́ọ̀yà Ridwan ni ó ń sọ, lọ́ọ̀yà Ridwan ló ń sọ̀rọ̀ yẹn o, tó ní lọ́ọ̀yà òun ó máa ń gbowó ńlá o, òun ló ń sọ̀rọ̀ yẹn. Ẹja máa gbọ́ nìṣó.
Tí honourable sọ pé, I'm quoting him, pé mọ́ṣáláṣí tó bá ti ṣí, tó bá ti gba fíṣẹ̀bílì láì bẹ̀, ó ti di mọ́ṣáláṣí, ó ti di tèèyàn nìyẹn, kò ń ṣe tẹni náà mọ́. I think the way honourable placed it was to favour some set of people.
Tó.
That's not the actual position.
Ó tó Ọlọ́run.
He was right. He was right, but mi mọ Yorùbá tí màá lò, Yorùbá mi ò fi bẹ́ẹ̀ ṣe kínní.
Wọ́n sọ bó ṣe yẹ kó rí gangan.
That's not the actual position.
Nah.
Ṣé understand? Lóòótọ́ ni pé ẹni tó bá ti fi owó sínú contribution, ìjẹ́ o fẹ́ kọ́ mọ́ṣáláṣí àbí church, kò automatically fún ẹ ní right láti question ọ̀rọ̀ mọ́ṣáláṣí yẹn. The way it was in CAMA 2020, CAMA, the Companies and Alliance Matters Act 2020.
Ṣé ń gbọ́?
Ṣé understand?
Now.
Kò provide the actual rights fún ẹnìyẹn láti ní kòkè mosque yìí o, gbàtẹ́ fẹ́ kọ́ o, ọ̀ mosque gbàtẹ́ tẹ́ ń ṣe lọ́wọ́ o, àbí gbàtẹ́ kọ́ tán o, mo sanwó sínú ẹ̀ o, so mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣe understand? Ọ̀ ẹlẹ́fẹ́ fowó yìí, ẹ fẹ́ fi kọ́ pan, ẹ fi kọ́ pan, kí lẹ fi ṣe?
Bẹ́ẹ̀ni.
You understand? Because it's ó ti wà ní under corporate affair, ó ti di incorporated trustee.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fọkàn bá lọ, mò ń bọ̀.
Tó bá register mọ́ṣáláṣí yẹn ni o. Ó ti di incorporated trustee, which means the mọ́ṣáláṣí can be sued and they can also sue. You understand?
Ó yé mi.
So wípé ó wá fún wọn lówó yẹn kò fún ẹ ní automatically legal standard láti ní ó ti di gbogbo tiwa. There is no law of that ó ti di gbogbo tiwa. Ṣé you understand? Ìyẹn lọ rọ fíṣẹ̀bílì láì. Ṣé wàá rí ọ̀rọ̀ judgement tí honourable sọ tí
Eléyìí gangan mo fẹ́ kẹ́ a farabalẹ̀ ká gbọ́ o, ká lè wo ibi tí Ridwan ti mú mọ́ ọ mọ̀ tó fi igi fọ́rẹ̀ ẹ̀ lẹ́sẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà glaring ni. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kì í ṣòpònú, àwọn tí wọ́n wà pẹ̀lú wọn ń ṣòpònú bíi tiyín ìnìyàn là ń sọ. Ó ní nísì lọ́yẹ̀ tó o tún pè, inú mi dùn pé ìwọ fúnra rẹ ló pe lọ́yẹ̀ ẹ wá já gbọ́ ohun tí lọ́yẹ̀ ẹ sọ. Ibi tí mo fẹ́ ká gbọ́ gangan, ibẹ̀ náà ni ẹ já gbọ́.
Learned counsel ó sọ. Bẹ́ẹ̀ ló rí with conditions.
Ṣé gbọ́? Ṣe gbọ́ ohun tí lọ́ọ̀yà yẹn sọ? Wọ́n ní ọ̀rọ̀ tí Honourable Yẹ̀pẹ́ sọ lórí wípé tẹ́ ẹ bá ní ẹ fẹ́ gbé wa lọ kóòtù lórí mọ́sálásí, a máa jàre. Ẹgbọ́n tí lọ́ọ̀yà sọ, ó ní bẹ́ẹ̀ náà lórí with condition. Ẹ já wa gbọ́ condition yẹn.
Case was between Alhaji Onibudo versus Alhaji Akibu or something and others. In fact, to cite the case, okay, let me just give you the cite of the case. The Supreme Court of Nigeria, in the case of Alhaji I.A. Onibudu and others versus Alhaji A.W. Onibudu and others.
Ṣe rí ohun tí lọ́ọ̀yà yẹn ń try láti sọ ni pé wọ́n wá mú àpèjúwe irú case tí à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mọ́sálásí yẹn, wọ́n wá mú similar tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí case yẹn, wọ́n wá fẹ́ ṣàlàyé kí ni judgement lórí case yẹn. Ẹ jẹ́ á máa lọ.
1982, 7 XC 60. That's the citation. Citation ẹ̀ nìyẹn. What was the apex court's decision on that matter? The apex court decision arrived on this pé Family Oníbùdó tó ń claim mọ́ṣáláṣí, tó o bá ti kọ́ mọ́ṣáláṣí, ó ti di ilé Ọlọ́run.
Bó ṣé ẹ gbọ́ ohun tí lọ́ọ̀yà Ridwan ni o, ẹ gbọ́ ohun tó sọ. Ẹ jẹ́ ká fà sẹ́yìn ká tuntun gbọ́ ná, bóyá a gbọ́ dáadáa ni.
Ó ti di ilé Ọlọ́run. So family Oníbùdó tó ń claim mọ́ṣáláṣí, tó o bá ti kọ́ mọ́ṣáláṣí, ó ti di ilé Ọlọ́run. Ó ti di ilé Ọlọ́run. So ìwọ tí o kọ́ yẹn, o ò lè, àwọn ọmọ ẹ ò lè claim ẹ̀ mọ́ ipe bàbá wa.
Ṣé ẹ gbọ́ ohun tí lọ́ọ̀yà yẹn sọ? Wọ́n ní àwọn ọmọ ẹ̀ ò lè claim ẹ̀ mọ́ wípé àwọn náà wọ́n ní mọ́sálásí. Ah! Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó wà glaring. Ẹ̀yin people yẹn yé ṣe bí báwo yẹn fẹ́ pe bọ̀bọ̀ Ridwan yìí ná, but ẹ jẹ́ a gbọ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ a gbọ́ tán, ẹ jẹ́ a gbọ́ tán kí n wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. I'm coming.
Ó ti di ilé Ọlọ́run. Ó ti di ilé Ọlọ́run. So ìwọ tí o kọ́ yẹn, o ò lè, àwọn ọmọ ẹ ò lè claim ẹ̀ mọ́ ipe bàbá wa ló kọ́. O ti kọ́ fọ́lọ́run nìyẹn, ó ti di the use of the public. Now, exception tó wà ń bẹ̀ ni pé tí mọ́ṣáláṣí yẹn tí ò bá ti sí ní within a private place. What I think they mean in that position is, nísìn o kọ́lé nsìn, o wá kọ́ mọ́ṣáláṣí sí inú ilé ẹ̀.
Nínú compound yẹn.
Inú compound yẹn, o ti fence around, mọ́ṣáláṣí wá wà ń bẹ̀. You understand?
Bẹ́ẹ̀ni.
That mosque is within a private domain, which pé èèyàn kan ò lè claim it because ó sì wà lórí private property ara ẹ̀. But pé ẹ ra one plot of land, ẹ kọ́ mọ́ṣáláṣí síbẹ̀, the four edge of the mosque, fence the mosque ni, kò sí resident anybody ń bẹ̀. That's what the Supreme Court is saying. You understand?
Bẹ́ẹ̀ni.
So the Supreme Court give the key judgment and he mentioned about four. One of the things, the position of the Supreme Court ẹni pé a mosque is the house of Allah. You understand?
Bẹ́ẹ̀ni.
A mosque cannot be owned, inherited, sold, or claimed by any person or family.
That's it.
You understand?
Bẹ́ẹ̀ni.
So ó tún wá continue, ó ní when a mosque is built and dedicated to a public worship, it become WAFQ, QF, a permanent charitable endowment for Muslim community. So ó continue. The judgment, I'm just summarizing judgment here, but I'm just trying to summarize. You understand?
Now.
In that same judgment, the judgment said the founder of their descendants have no legal right of worship. Ó wá parí pẹ̀lú only control of the mosque rests within Muslim community, not the builder. So what Honorable was trying to say was the maybe I don't want to dive into their issue. Maybe he's saying that ẹni tí ó jọ lórí kò lè determine nǹkan tó máa ṣẹlẹ̀ nínú mosque. Bóyá nǹkan tó ń try láti interpret nìyẹn.
Wallahu alam.
Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
But the position is this, ni pé kò sí bí ìlú ṣe máa wà and to do ètò nípa nǹkan. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ position pé tí èèyàn bá ti kọ́ mọ́ṣáláṣí, ó ti kọ́ fún public. Honourable is very apt, is very right about that rather, sorry.
Of course, yes.
It's very right due to the position of the Supreme Court judgment in the case I just cited.
Ìyẹn máa wà fún private masjid tẹ́nìkan dákọ́.
Ìyẹn máa ṣe understand? But tí tó bá ti wà ní within ní domain èèyàn, domain èèyàn pókè ẹni yìí, orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ẹ̀nì, inú ẹ̀ ní mọ́ṣáláṣí wà.
That judgment cannot overfloat on that building. It is tó bá dá wà tí exception tó wà ń bẹ nìyẹn.
Ó yé mi.
You understand? Either you use the private money to build it or use the public money to build it. You understand? So ìyẹn ni position pé tó o bá ti kọ́, o ti kọ́ fún Muslim community, Muslim man o ti kọ́ fún yẹn. So that's the position of the law of that. So the case was between, for anybody who wants to find out about the case, it was between Alhaji I.A. Onibudo and others versus Alhaji A.W. Akibu and others, 1982, 7 XC 60. So that is the position, sir.
Alhaji Akibu.
Alhaji
IE Oníbùdó.
Alhaji I.A. Onibudo and others.
IA Oníbùdó And others.
Yes. Versus Alhaji A.W. initials Akibu and others.
AW Akibu and others.
19 Yes, AW Akibu and others. A.W. Akibu and others.
Now.
1982.
1982.
Yes, 7 SC 60.
7 SC 60.
60, yes, 7 XC, that's page 7, Supreme Court chapter 60, yeah, 7 SC 60.
7 SC 60.
60.
Now.
So that's the best way to search the case.
Ibẹ̀ náà ti máa rí.
Yes.
Okay, masha Allah.
Yes.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Àgbọ́yé oyé gbogbo Gbogbo ń tẹ́ sọ.
Yes, sir. Yes, sir.
Ó ti yé àwọn èèyàn, wàláhì, ó ti yé àwọn èèyàn. Ẹ ṣeun gan.
Yes, sir.
Ẹ ṣeun gan. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run já rí yín pẹ́.
Yes, sir.
Ògúngbẹ́ àgbà àgúngbà náà, ògúngbẹ́ ò ní bàjẹ́, insha
Ah! Ridwan bọ̀bọ̀ yìí, ó kọ sórí in tó fẹ́ ra wọlé yìí, ó padà jẹ̀bi, wàláì tàláì. Àmọ́ ọlẹ́ mẹ́wọ̀ ọjà, ìwọ náà ò ní tó wá Nàìjíríà. Ó kọ àwọn tó kọ fẹ́ kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ lọ́wọ́ láàánú mi ń ṣe. Tá ẹ bá gbọ́ ohun tí lọ́ọ̀yà yẹn sọ, ó ṣe déédéé ohun tí mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ sọ, ó ṣe déédéé ohun tí bàbá wa Honourable Yẹ̀pẹ́ sọ. Àtúgbọ́dọ̀ máa reverse ọ̀rọ̀ ni. Ihun tí wọ́n sọ ń bẹ̀ yẹn ni wípé mọ́sálásí Ọlọ́run o, tó o bá kọ tí kì í ṣe inú ọgbà ẹ ló wà, tó jẹ́ pé ìta ọgbà ẹ ló wà, o ti fence ilé tiẹ̀ kúrò lára mọ́sálásí, mọ́sálásí yẹn ti di ti public, ó ti di ti àwọn mùsùlùmí tàbí church. Àmọ́ tó bá jẹ́ sí pé inú ọgbà ẹ, nínú domain ẹ ló wà, ìwọ gangan ló ní kíni o, ló ní private mosque ẹ nìyẹn. Ẹ wá jẹ́ àwo fọ́tò mọ́sálásí ọjà àgbó àtààfin. Ẹ jẹ́ àsùnmọ̀ ẹ̀ dáadáa. Ṣe rí ààfin rèé o, mọ́sálásí ọjà àgbó lẹ̀ ń wo asóró ẹ̀ lọ́ọ̀kan yẹn o. Títì tún la mọ́sálásí kọjá o, títì là wọ́n kọjá láàrin o, títì wà láàrin mọ́sálásí àti ààfin o. Báwo lèèyàn kan ṣe máa wá claim pòun lòun ni? Inú mi wá dùn pé fún ara ẹ náà ló gbé lọ́ọ̀yà wá sórí pé tí lọ́ọ̀yà yín, tí wà àti lọ́ọ̀yà yín bá lọ sí court, ọ̀rọ̀ tí Honourable Yẹ̀pẹ́ sọ, wọ́n jàre lórí ẹ̀. So Ridwan, lọ wá nǹkan míì ṣe. Well, èmi náà mọ̀ pé o fẹ́ boost page ẹ nítorí nígbà tí mo wo followers ẹ, just 10K before, nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ imam, ó ti wà ní 12K báyìí. Àmọ́ èmi mọ̀ pé kì í ṣe pé ó ní òun fẹ́ dúró lórí òdodo, àmọ́ kì í ṣe orí òdodo ló fẹ́ dúró lé. Ṣe rí ohun tó ń dùn wọ́n, nǹkan mẹ́ta ni tí mo sì máa ṣàlàyé ẹ̀ nínú fídíò mi tí máa tuntun ṣe, torí mo ṣẹ̀ máa wá sọ̀rọ̀ lé ayé lára àgbọ̀dọ̀ dàápọ̀. Ṣe rí nǹkan àkọ́kọ́ tó ń dùn wọ́n, tó ń dùn wọ́n ni pé Ọ̀yọ́ entirely kò sí lọ́wọ́ wọn mọ́. Àkọ́kọ́, ìmọ̀ọ́mù Ìbàdàn, wọn ì ń ṣara wọn. Ìmọ̀ọ́mù Ọ̀yọ́ kì í ṣara wọn. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kì í ṣara wọn. Wọ́n máa bínú o. Gbogbo wàhálà ni wọ́n ṣe pé kí ìmọ̀ọ́mù Ọ̀yọ́ jálé wọn lọ́wọ́. Tá ẹ bá rántí, Tá a bá gbàgbé, ṣé mọ̀ pé bọ̀bọ̀ kan post kinní kan gbà kan tó ní ọlọ́bọ ègún, ọlọ́bọ ògún gan dánwò torí pé kíkiní yìí ó lè bọ́ sí wọn lọ́wọ́? Ṣé mọ̀ bẹ́ẹ̀ ń gbà yẹn? Gbogbo tó ń dùn wọ́n nìyẹn pé à nígbà tí ò ti wá bọ́ sí wọn lọ́wọ́ yẹn o, bóyá kọ́ wọn tún lo ti Ògbómọ̀ṣọ́ kí dẹ̀dẹ̀wùrẹ́ tó ń kí yẹn kú lè jẹ́ bẹ́ẹ̀, kọ́ kú lè máa control Ògbómọ̀ṣọ́, torí pé Ìbàdàn òun náà ni ìlú tó tóbi jù. Ìlú tó ń bá sọ pé ìlú tó tóbi jù ní Nàìjíríà, Ìbàdàn ni. Nígbà tí gbogbo Ìbàdàn kò dẹ̀ ti ń ṣe tiwọn, ṣe mọ̀ pé ẹ̀rọ ni automatic, wọn ń ṣe olórí nù, wọ́n sì ń fẹ́ di olórí lọ́ranyàn. Ìyẹn ló ń ṣe Ridwan. So ìyẹn ni ń ṣe wọ́n àkọ́kọ́ nù. Ẹlẹ́nkejì àti ẹlẹ́nkẹta, ẹ máa retí ẹ̀ ní next video mi. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó dàrú. Lọ́ọ̀yà Ridwan, agbẹjọ́rò gidi, ẹ ṣé gan, mo really appreciate yín. Ó wá ní pé èyí téèyàn bá ẹ rí i pé lóòótọ́ lọ́ọ̀yà yìí capable lóòótọ́. Ẹ rí i pé Ridwan sọ pé ẹni tóun lè fọwọ́ ẹ̀ sọ̀yà ọ̀wọ́n nìyẹn. Ṣe rí i pé òótọ́ ni ẹnìyẹn ń sọ òótọ́? Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Bàbá wa Honourable Yẹpẹ̀, kò ní burú fún yín. Ah ah, ìsìn mo ṣẹ̀ṣẹ̀ gbà pé lóòótọ́ lọ́ọ̀yà ni. Ẹ wo bá ohun tí bàbá sọ, òun náà ní lọ́ọ̀yà Ridwan sọ. Ridwan ó ti fọ́gi bọ́ọ̀rẹ̀ lẹ́sẹ̀ àwọn abúkárí, ó wá rangun apágbà tó rí pé yẹn ò jẹ mọ́. Ó wá ní ẹ tí tọrọ ẹjọ́ yẹn bá tiẹ̀ die down, ọ̀rọ̀ ilé Ayílára yẹn, òun ṣẹ̀ máa wá bá wọn gbé. Ẹ̀yin ará ilé Ayílára, ẹ má kí ní wàánù kó gbá yín. Ó máa gbowó lọ́wọ́ yín bóun fẹ́ fi gba lọ́ọ̀yà ni, kò sì ní gbà nǹkan kan. Ní Ridwan fẹ́ gbà yín ni amọ̀ṣẹ́ tó ń ṣe. Ó dáa, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó dàrú. Lọ́ọ̀yà, mo ní kí n sáré yanjú ọ̀rọ̀ lọ́ọ̀yà rẹ̀ ká tó ṣẹ̀ wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ míì tó ń bọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin fans Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ fọkàn balẹ̀. Ridwan yìí, òun ló kéré jù nínú gbogbo àwọn tá a ti ń takù láti jọ̀njọ́ yìí. Wàláhí tàláhí súnmọ́ bíláì, òun nìkan ló kéré jù. Ọlọ́run sì ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ridwan, go and find something else to do. Eléyìí kọjá ẹ Malam Yusuf àti àwọn èèyàn oníyàwó mẹ́ta àti Saheed Shittu, ó kọjá ẹ o. Láìtàláì súnmọ́ bíláì, torí pé ó padà kábàámọ̀ ni, ó padà kábàámọ̀ nígbẹ̀yìn. Ó ti yé. Eléyìí ti kọjá pé à ń wùjọ, à ń wí wóróworó wóróworó kọ́ leléyìí o. Kó lọ pè yanjú bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ fẹ́ fàsìkò yìí sọ, gbogbo ẹ̀yin fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin family Ìmáàmù Ògbómọ̀ṣọ́, anybody tó bá ń pè yín, tó bá ń béèrè ẹ kí ló, ẹ má dá lóhùn, kó kọjá sí ilé ẹjọ́. Ridwanu kó lọ gba lọ́ọ̀yà fún wọn. So kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó dàrú. Ah, Ridwan, ó ní gbádùn. Salamu alaikum.